Kó borí ayé rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ o. Jésù, o ṣé o. Jésù, o ṣé lórí ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù, o mà ṣeun o. O ṣé, bàbá mi o. Olúwa, ẹ ṣé fún oore rẹ. Olúwa, ẹ ṣé fún oore rẹ. Oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Olúwa, ẹ ṣé o fún oore rẹ. Olúwa, ẹ ṣé fún oore rẹ. Jésù, Olúwa, ẹ ṣé fún oore rẹ. Bàbá, oore ojoojúmọ́, kábíyèsí ńlá, oore ìgbà gbogbo. Ah, Olúwa, ẹ ṣé o fún oore rẹ. Mo ní kó dúpẹ́. Olúwa, ṣé fún oore rẹ. Olúwa, ẹ ṣé fún oore rẹ. Ah, oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Olúwa, ẹ ṣé o fún oore rẹ. Bàbá, o ṣé o. Olúwa, ẹ ṣé fún oore rẹ. Mo dúpẹ́, bàbá. Olúwa, ẹ ṣé fún oore rẹ. Ah! Oore ojoojúmọ́, bàbá, bàbá, oore ìgbà gbogbo. Olúwa, ẹ ṣé o fún oore rẹ. Oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Olúwa, ẹ ṣé o fún oore rẹ. Orí oore ojoojúmọ́ lórí ọkọ rẹ o, oore ìgbà gbogbo. Àǹdàlíà ó sàtàlíà. Olúwa, ẹ ṣé o fún oore rẹ. Bàbá mi o, Olúwa, ẹ ṣé o fún oore rẹ. Òyà dúpẹ́ dúpẹ́, Olúwa, ẹ ṣé o fún o. Ó yá, gbàdúrà, sọ fọ́lọ́run kó ṣe. Olúwa, ẹ ṣé o fún o. Ó yá, sọ fọ́lọ́run kó ṣe. Olúwa, ẹ ṣé o. Ah, àǹdàlẹ́ àṣàtàrí àdáyàdà ó ṣàtàyà. Olúwa, ẹ ṣé o. Ọlọ́run ó ṣẹ̀tẹ̀rì àbó ṣàtàyà. Ó ṣé, bàbá. Olúwa, ẹ ṣé o. Ó yá. Bàbá, ó ṣé. Olúwa, ẹ ṣé o. Ọlọ́run, Olúwa, ẹ ṣé o. Ó yá o. Ó ṣé, bàbá. Olúwa, ẹ ṣé o. Ó yá, kó lè ṣe mìíràn. Ah, lórúkọ Jésù. Ó yá, sọ fọ́lọ́run, Olúwa, ẹ ṣé o. Ó yá, dúpẹ́ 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 dúpẹ́. Ah, ẹ ṣé o. Mo dúpẹ́, bàbá. Olúwa, ẹ ṣé o. Ó Ṣé o ṣé bàbá o, Olúwa ẹ ṣé o, ó yá fún oore rẹ. Ọlọ́run mo dúpẹ́, Olúwa ẹ ṣé o, bàbá àgbàlagbà má pàròyé, Olúwa ẹ ṣé o, ó yá fún oore rẹ. Bàbá mo dúpẹ́ o, Olúwa ẹ ṣé o, mo ní fún oore rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, dúpẹ́ o bá ṣe dúpẹ́, dúpẹ́ eléyìí tó ti ṣe ná. Ọlọ́run mò ń wówó mò ń wá dúpẹ́ pò tiẹ̀ wà láàyè. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí, mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá, ọba tó dá ọ sí, ọba tí ò fi ọ sílẹ̀. Mo fẹ́ kó dúpẹ́ ọba tó wò ọ́ níran tí ò jẹ́ kí Sátánì kó jẹ ọ́ níyà. Ọlọ́run mo dúpẹ́ fún oore rẹ lórí ayé mi. Mo fẹ́ kó dúpẹ́ fún Olúwa, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa mo dúpẹ́ o fún oore ńlá, fún oore ìyanu, fún oore bàǹkàbàǹkà, oore ràbìtì ràbìtì. Ó yá ó yá, mo dúpẹ́ bàbá fún ètò tó o ní sí mi. Ibi táwọn rò pé ò lè dé yẹn, o mọ̀ ti dé bẹ́ẹ̀. Ọlọ́run sì mú ọ ju bẹ́ẹ̀ lọ. Ìtò ntọ́ ni ò lè ní o mọ̀ ti ní. Ayi màkàlì bàṣáìlẹ̀ kó tàyà. Ọlọ́run mo gbé ọ̀gá o, mo dúpẹ́ o, mo gbé ọ̀gá, mo dúpẹ́, mo gbé ọ̀gá, mo dúpẹ́, mo gbé ọ̀gá, mo dúpẹ́, mo gbé ọ̀gá, ó yá, mo dúpẹ́, mo gbé ọ̀gá, bàbá, mo dúpẹ́, mo gbé ọ̀gá, bàbá, mo dúpẹ́, mo gbé ọ̀gá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mẹ́kọ̀ọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù tí tèmi lónìí ó yanjú rẹ̀ ní o. Ọlọ́run ó yanjú ọ̀rọ̀ mi, ó yanjú ọ̀rọ̀ mi, ó gbọ́ igbe mi. Olúwa gbọ́ igbe mi lónìí. Olúwa gbọ́ igbe mi lórí ayé mi. Mùtálíà ó sàtàlíà dà màúrà tàtà tàlí zekẹtẹ màrúpa tàlíà ó sàtàlíà. Ọlọ́run tí ń gbọ́ àdúrà, ó gbọ́ tèmi, ó gbọ́ tèmi. Ọ̀nà láti là ní, ọ̀run mi láti sílẹ̀ ní, ògo rẹ̀ láti bú jáde ní. Ó porúkọ Jésù lè ara pàtòríta pé kí Ọlọ́run jọ̀ọ́ kó gbọ́ ẹgbẹ́ ẹkún rẹ lónìí. Ó dẹ kó dá mi lóhùn ní orúkọ Jésù. Ó dẹ ní orúkọ Jésù kí ayé mi kó lu àlùyọ láyé. Ọlọ́run gbàdúrà ní orúkọ Jésù. Ó yá gbọ́, Olúwa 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 gbọ́ ní ayé mi. Olúwa gbọ́, gbàdúrà kọlọ́run kó gbọ́ ẹkún rẹ lónìí, kó gbọ́ igbe ẹkún rẹ lónìí, láti ṣohun ńlá fún ọ, láti ṣohun ayọ̀ fún ọ, láti ṣohun ògo fún ọ, láti ṣohun ẹ̀yẹ fún ọ. Olúwa gbọ́ lónìí láti dá mi lọ ní orúkọ Jésù. Olúwa gbọ́ lónìí láti lànà ńlá. Olúwa gbọ́ lónìí láti mú jáde. Olúwa gbọ́ lónìí ní orúkọ Jésù láti mú rí èmi lémi lọ́wọ́. Olúwa gbọ́ lónìí. Ó yá gbàdúrà kọlọ́run kó gbọ́ ní orúkọ Jésù. Olúwa gbọ́, Olúwa gbọ́, Olúwa gbọ́, Olúwa gbọ́, Olúwa gbọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bí Ọlọ́run fẹ́ ṣe oore nínú ayé rẹ, gbogbo agbára tó ń sọ pé kò ní ṣeé ṣe, Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́. Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́. Ẹ o, Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́ o. Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́. Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́. Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́. Ó porúkọ Jésù. Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́, sí ọ̀tá mi mọ́ṣẹ́. Ọlọ́run Hámánì tó ní pé kò ní ṣeé ṣe fún Mọ́dékáì, Ọlọ́run mọ̀ ṣe mọ́ṣẹ́ mọ́. Ọlọ́run ṣe mọ́ṣẹ́ o. Ọlọ́run ṣe Hámánì, ó ṣe mọ́ṣẹ́ fún Mọ́dékáì. Ó yá, ó yá, ó yá. Ó porúkọ Jésù. Ai àkúlà táyà. Gbogbo èèyàn kà tó ní pé kò ní ṣeé ṣe, gbogbo èèyàn ibi tó ní pé àníṣe ní kò ń ṣojú òun, ní orúkọ Jésù, Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́. Màsótòtòlíàbà o, màtótòlíàbà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́ o. Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́. Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Pàṣẹ tẹ́rẹ́tẹ́ láyé fi jẹ mí níyà. Bàbá fi jóná o, pàṣẹ tẹ́rẹ́tẹ́ ayé fi jẹ mí níyà o.
Gbé certificate dání tí certificate ò wúlò fún arákùnrin tó gbé certificate tí ò tiẹ̀ wá wúlò fún ọ. Olúwa ó mo ní fi jóná o. Bàtà dáadáa láyé mi jẹ mí níyà. Bàbá fi jóná. Bàtà dáadáa láyé mi jẹ mí níyà. Olúwa fi jóná kíákíá. Bàtà dáadáa láyé mi jẹ mí níyà. Bàbá o ìjóná bàtà dáadáa láyé mi jẹ mí níyà. Olúwa ìjóná wọ́n ní wọ́n yóò dára dáradára láyé mi jẹ mí níyà o. Bàbá ìjóná o láyé bàtà dáradára láyé mi jẹ mí níyà o. Olúwa ìjóná kíá bàtà dáradára láyé mi jẹ mí níyà. Olúwa ìjóná bàtà dáradára láyé mi jẹ mí níyà. Olúwa ìjóná. Gbogbo agbára tí lọ́wọ́ ènìyàn wúrọ̀tà ó sàtáyà lórí ayé mi o. Ohun tá ń lò láti dí mi lọ́wọ́, ọ̀rọ̀ tó ń sọ láti dí ayé mi lọ́wọ́, iṣẹ́ wọn lórí ayé mi láti dí mi lọ́wọ́, Ọlọ́run fi jóná lónìí o. Ohun tí ayé fi ń nà ọ́, ohun tí ayé fi ń nà ọmọ rẹ, ohun tó fi ń bà ọ́ láyọ̀ jẹ́, èyí tó fi ń banú rẹ jẹ́, ó yá lónìí, ó yá fi jóná. Iná Ọlọ́run kó kàn sí. Ó yá, ó yá, Olúwa náà iná rẹ sọ̀kalẹ̀ sórí ogun ayé mi o. Ogun ayé mi láti jóná. Ó màkúta lìàbà. Ohun tó dá mi mọ́, ohun tó dá mi sí, ohun tó fi sínú ayé mi táyé gbé bọ̀, màwúrà kàtúlìkìtìyà màwúrọ̀ pàtàyà. Ó yá, ó yá, ó yá, ó yá, fi jóná, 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 fi jóná. Olùgbàlà fi jóná, Olùgbàlà fi jóná, Olùgbàlà fi jóná ní orúkọ Jésù. Màwúrú tàlíyàbà. Ohun tí ayé ń lò láti jẹ mí níyà ní orúkọ Jésù, láti dènà mi láyé ní orúkọ Jésù, ọba tó pọ̀ ní pàtàgbà, ó yá fi jóná, fi jóná, fi jóná, fi jóná, fi jóná, fi jóná. Olùgbàlà fi jóná, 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 Olùgbàlà fi jóná ní orúkọ Jésù. Màwó pratiketele la prato leketele mazuto brada. Ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù, ó yá fi jóná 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 ní orúkọ Jésù. Bàṣọ tí ayé lò láti jẹ mí náà láyé ní orúkọ Jésù. Màyà tòlíàbà màwúrú tàlíàbà. Ó yá, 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 ó yá ní orúkọ Jésù. Fi jóná, fi jóná, fi jóná, fi jóná, fi jóná ní orúkọ Jésù. Ó yá fi jóná lónìí. Pàṣán táyé lò màtútẹ̀lìà láti yọ ayé mi lẹ́nu, láti yọ ayé àwọn ọmọ mi lẹ́nu. Ó yá, ó yá, ó yá, Olódùmarè fi jóná o, fi jóná o, fi jóná o, fi jóná o, fi jóná o. Gbàdúrà kí Ọlọ́run ọ̀run kó fi jóná lónìí. Pàṣán tí ayé lò màsíta lòdè yàdá màrọ́pà kàtàlẹ̀. Ó yá, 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 ó yá. Olódùmarè fi jóná lónìí, ó fi jóná nẹ lónìí, ó fi jóná nẹ lórí ayé mi, ó fi jóná nẹ lórí ayé àwọn ọmọ mi, ó fi jóná. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Ọlọ́run gbèjà mi jà, gbèjà mi jà, kó mú un tó tọ́ sí mi lé mi lọ́wọ́ láyé. Olúwa gbèjà mi jà. Ah, mo fẹ́ kí èèyàn kó gbàdúrà ogun èpè ìdílé tí ń jayé mi o. Èèyàn kan mo fẹ́ kó porúkọ Jésù. Ẹ o, arábìnrin ni, porúkọ Jésù. Ogun èpè ìdílé èyí tí ń jayé mi o, Ọlọ́run alààyè, ó yá ṣẹwọlá ṣẹwọlẹ̀. Ogun èpè ìdílé mùkúrà kàtàlí sèkètè. Ohun tá a bá ti sọ sínú ìdílé rẹ tí ń jayé rẹ lógun, Ọlọ́run tó pọ̀ nípa tágbára, ogun èpè ìdílé èyí tí ń jayé mi lógun, Ní orúkọ Jésù, ó yá, Ọlọ́run ló yá ṣẹ lónìí. Ọmọ Ọlọ́run, gbàdúrà, ṣẹ, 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 ṣẹ ní orúkọ Jésù. Olúwa, ṣẹ lónìí. Ogun èpè ìdílé ètí ń jayé mi lógun, ó yá, gbàdúrà kọ́lọ́run kó ṣẹ. Mo ní kó gbàdúrà kọ́lọ́run kó ṣẹ. Ogun èpè ìdílé ètí ń jayé rẹ lógun, ó yá, lórúkọ Jésù, Olúwa ṣẹ lónìí. Olúwa ṣẹ lónìí. Ogun èpè ìdílé ètí ń jà àrán mi lógun, ní orúkọ Jésù, Olúwa ṣẹ lónìí. Ogun èpè ìdílé ní orúkọ Jésù ètí ń jà àrán mi lógun, Olúwa ṣẹ, Olúwa ṣẹ, Olúwa ṣẹ, Olúwa ṣẹ, Olúwa ṣẹ, Olúwa ṣẹ. Gbàdúrà kọ́lọ́run kó ṣẹ fún ọ. Gbàdúrà kọ́lọ́run kó ṣẹ fún ẹ. Ogun èpè ìdílé ní orúkọ Jésù ètí ń jayé mi lógun, ó màkàtàyà, ó màkàtàyà, ó màkàtàyà. Ó yá, gbàdúrà, ó yá, gbàdúrà, ó yá, gbàdúrà, ó yá, gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ, ó ti gbàdúrà yìí sí Ọlọ́run. Àní ogun èpè ìdílé, ogun èpè ìdílé tí ń jayé mi lógun, tó bá wáyé bọ̀dá ẹ, orí bó ṣe ṣe ẹ, ò bá múra sí tiẹ̀ o, orí bó ṣe ṣe ẹ, o, orí bó ṣe ṣe ẹ, ó gbàdúrà, orí bó ṣe ṣe ẹ, orí bó ṣe ṣe ẹ, orí bó ṣe ṣe. Ó porúkọ Jésù. Làtàtà ẹ mà dún títí títí roteria kátólì àbádìá lò fratiteriada. Ó yá, nínú ayé mi o, ó ṣe dànù ní ní orúkọ Jésù. Ogun èpè ìdílé ní orúkọ Jésù ètí ń jayé mi lógun, ó yá, ó yá, ó yá. Ọlọ́run lórúkọ dákẹ́jẹ́, ọba tó bá ìjì wí, ó yá, bá wí o, ó yá, bá wí o. Ọba tó bá ìjì wí, ó yá, bá wí o lórí ayé àwọn ọmọ mi. Ọba tó bá ìjì wí, ó yá, bá wí lórí ọ̀nà mi gbogbo. Ọba tó bá ìjì wí, ó yá, bá wí ní orúkọ Jésù. Ọba Ọlọ́run, gbàdúrà. Ọba tó bá ìjì wí, kí Ọlọ́run kó bá wí o. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, bá wí o, bá wí o, bá wí o, bá wí o, bá wí o. Porúkọ Jésù. Yàyàyàyà kò sí yà. Ó yá, porúkọ Jésù. Látàyà gbàgàdàrà. Ó yá, porúkọ Jésù. Ó yá, porúkọ Jésù. Kí Ọlọ́run ọ̀run kó bá wí fún wa. Olúwa, bá wí fún mi lónìí. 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 Olúwa, bá wí nínú ayé mi. Olúwa, bá wí nínú ayé àwọn ọmọ mi. Ó yá, bá wí nínú ìran mi. Ó yá, bá wí lónìí. Ó yá, ó yá, ó yá. Ọ̀rọ̀ yìí dákẹ́jẹ́, agbára yìí bàjẹ́ lórí mi lónìí ní orúkọ Jésù. Bàjẹ́, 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 bàjẹ́ báyìí màwọ́lì sáì kálíbà síra. Ó yá, ó yá, gbàdúrà. Ó yá, gbàdúrà. Màwúrà kàtàyà, màwúrà kàtàyà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù. Ó yá, porúkọ Jésù. Ó yá, porúkọ Jésù. Ó yá lónìí. Ṣẹ, ṣẹ, àṣẹ wọlé ní kò ṣẹ, àṣẹ wọlé ní kò ṣẹ. Màtó brekẹtẹ, màtó tòtòlíà. Ó yá, ó yá, ó yá. Andalabo sataya màtó diabakadia wàríkà paria màtó tẹlíẹ anderekete. Ó yá, ó yá, dùà dùà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ogun ayé mi máa jáde lọ. Ogun àrọ́mọbí láyé, mo ní máa jáde lọ. Oníjáde yé jáde o nínú ayé mi o. Aláṣẹ ilẹ̀ ló ní ó jáde. Ogun ayé mi máa jáde lọ. Ogun ìtìjú láyé, mo ní máa jáde lọ. Jáde, jáde o nínú ayé mi. Ẹlẹ́dàá mi ló ní ó jáde. Ogun àrọ́kọ títí títí tí, àìrọ́mọ bíṣẹ́, àìlówó, ogun ayé mi máa jáde lọ. Ogun ayé mi máa jáde lọ. Mo ní jáde, jáde o nínú ayé mi. Aláṣẹ ilẹ̀ lórí o jáde. Ogun ayé èmi sá máa Iṣẹ́ àìrówó, ó yá, jáde jáde lórí ayé mi. Àmúbọ́, jáde jáde lórí iṣẹ́ mi. Àrọ́nà àbáyọ, jáde jáde lórí ayé àwọn ọmọ mi. Ó yá, mo ní ẹ má jáde lọ. Jáde jáde o nínú ayé mi. Aláṣẹ ilẹ̀ ló ní o jáde. Ó yá, ogun ayé mi, máa jáde lọ. Ogun o, ogun ayé mi, máa jáde lọ. Ogun tó sọ ọ́ dèrò ẹ̀yìn, máa jáde o nínú ayé mi o. Aláṣẹ ilẹ̀ ló ní o jáde. Ọlọ́run, dìde nínú agbára rẹ. Ọlọ́run, dìde nínú agbára rẹ. Mo ní kó dá àwọn èèyàn yìí lóhùn. Mo ní kó dá àwọn èèyàn yìí lóhùn sá. Káyéré kò mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Kó ògo kó mú jáde. Mo ní kó múnú wọn dùn sá. Ai màṣájà làtọ́ọ̀lì àbòsíkètèlíà. Mo ní kó má yọ̀ wọn kún. Ọlọ́run ìpè. Yàtà yàdà ó sàtà yàdó sì tàlíàdà ó tàlíàdà lórúkọ Jésù. Gbogbo ogun ẹ̀wọ̀ lẹ̀ṣá. Ìyàtọ̀ kó dé, ògo kó mú jáde, ẹwà farahàn. Ó yá, ó yá, oníjáde jáde o nínú ayé wa. Aláṣẹ ilẹ̀ ló ní o jáde kíákíá. Ogun ayé mi, máa jáde lọ. Ogun àmúbọ́, ogun ayé mi, máa jáde lọ. Jáde jáde o nínú ayé mi. Aláṣẹ ilẹ̀ ló ní o jáde. Ó porúkọ Jésù, agbógun dìde nínú ayé mi, Olúwa ṣẹ́ wọn mọ́lẹ̀. Ẹni tó gbẹ́ gbogbo ń gbógun tì ọ́, Ọlọ́run mú wọn so. Èèyàn kíyàn tó bá jẹ́, Ọlọ́run pàṣọ, Olúwa fi nà wọ́n. Tọ́lọ́run bá ti nà tá rẹ, ojú tì í nù. Olúwa pàṣọ àrùn, Olúwa fi nà ẹnikẹ́ni tó bá jẹ́ lónìí. Ètò ní mi ní fọkànbalẹ̀ láyé. Ẹnikẹ́ni tó bá jẹ́ lukai makali wa sáyidà kúrò bàtàyà lónìí, Ọlọ́run nà wọ́n ní orúkọ Jésù. Èmi ọmọ fẹ́ bọ́ o. Èmi ọmọ fẹ́ gba àtúnṣe. Ayé mi fẹ́ di ọ̀tun. Èmi ọmọ fẹ́ bọ́ mùkú kàtàríà lọ́wọ́ ogun àìní mòkó tèrè àdá. Ó yá, ó yá, ó yá, ó dira ní orúkọ Jésù. Kí aláṣẹ ilẹ̀ kó bẹ̀ sí jà fún ọ ní orúkọ Jésù. Kó jà fún ọ, kó gbẹ̀tọ́ rẹ fún ọ, kó gbẹ̀tọ́ rẹ fún ọ níbikíbi, níbikíbi tó bá mọ̀, kó gbẹ̀tọ́ rẹ fún ọ lọ́wọ́ ẹnikẹ́ni tó bá wà ní orúkọ Jésù. Kó gbére rẹ wá ní orúkọ Jésù. Olúwa dìde, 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 Olúwa dìde. Bàbá dìde, bàbá dìde, bàbá dìde, bàbá. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù. La plantalia pata ní orúkọ Jésù. Ó yá, dìde, Ọlọ́run ìyanu, dìde, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Àníṣe Ọlọ́run, lórúkọ Jésù, ohun tó tọ́ sí mi, mú lé mi lọ́wọ́ o. Kí ọdún yìí tó parí, kí oṣù yìí tó tuntun lọ, ohun tó tọ́ sí ayé mi, mú fún mi. Ah, gbàdúrà kó kí ló wá tọ́ sí ọ tó sọ fún Ọlọ́run. Ọlọ́run, ọmọ tọ́ sí mi o, tó ẹ̀kọ́ ọmọ lòún fẹ́. Ọlọ́run, ọkọ tọ́ sí mi, ó tọ́ sí mi, má jẹ́ ń jìyà gbé, má jẹ́ ń wáyé yìí lásán. Olúwa, iṣẹ́ rere tọ́ sí mi, ilé tó dára tọ́ sí mi, ìfọ̀kànbalẹ̀ lórílẹ̀‐èdè tó mú mi sí, ó tọ́ sí mi. Ọlọ́run, oríire tọ́ sí ayé mi. Màtálì kò tèrè àbá. Ó yá, ó yá, ó yá, ó yá. Kí Ọlọ́run ọ̀run o kó fo ohun tó tọ́ sí ọ kó mú lé ọ lọ́wọ́. Ọlọ́run jọ̀ọ́, mú lé mi lọ́wọ́ ohun tó tọ́ sí mi, ohun tó tọ́ sí ayé mi, ohun tó tọ́ sí ọ̀nà mi, ohun tó tọ́ sí iṣẹ́ mi. Máì àkútàlẹ́ àbò sàtàyà. Ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Ó yá, ohun tó tọ́ sí mi.
Ohun tó tọ́ sí mi, mú lé mi lọ́wọ́. Ọba tó pọ̀ nípa àti agbára. Ọba tó pọ̀ nípa àti agbára. Ó yá, ó yá, ó yá. Ọlọ́run dáhùn. Ohun tó tọ́ sí mi, ó yá, mú lé mi lọ́wọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, Olúwa ṣe bẹ́ẹ̀. Olúwa ṣe ohun ìyanu. Olúwa ṣe bẹ́ẹ̀. Olúwa ṣe ohun ìyanu. Ohun ìyanu kó ṣẹlẹ̀ sí mi. Ohun ìyanu kó ṣẹlẹ̀ sí ayé mi. Ohun ìyanu kó ṣẹlẹ̀ sí ayé àwọn ọmọ mi. Ohun ìyanu kó ṣẹlẹ̀ sí ọ̀nà mi. Ọlọ́run, gbàdúrà ó pé kí ohun ìyanu kó ṣẹlẹ̀ sí ọ. Kí Ọlọ́run kó gbọ́ igbe ẹkún rẹ lónìí. Ohun ìyanu ṣẹlẹ̀ sí mi. Ohun ìyanu fún ohun rere. Ohun ìyanu fún ìbùkún láti pọ̀ sí yanturu fún ayọ̀ sẹ́. Ó yẹ ohun ayọ̀ kó ṣẹlẹ̀ fún mi. Kó ṣẹlẹ̀ sínú ayé mi. Ìwọ ẹkún dákẹ́ o. Ìwọ òṣè dákẹ́. Ìwọ ẹ̀gàn dákẹ́. Ìwọ àṣetì dákẹ́. Ìwọ àmúbọ́ dákẹ́ lórí ayé mi ò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ìjọ ní ìgbàgbọ́ pé ìyanu á ṣẹlẹ̀ nínú àdúrà yìí fún ọ. Ìjẹ́ o ní ìgbàgbọ́ bẹ́ẹ̀ pé ìyanu, pé kò tí ìyanu sẹ́ yóò ṣẹlẹ̀ nínú àdúrà yìí, pé ó rí ìyàtọ̀? Tó o bá ti ń gbàgbọ́, tètè rápágbó yẹn kó o ti ló máa ń ṣeré. Ṣùgbọ́n tó o bá ní ìgbàgbọ́, mo fẹ́ kó o múra sí ìyàtọ̀ adénú ayé rẹ o. Tí Ọlọ́run bá jẹ́ eléke nìkan ló kù. Wọ́n tí Ọlọ́run bá jẹ́ olótìtọ́, ìyanu dandan yóò ṣẹlẹ̀. Gbogbo èèyàn tí ń bẹ nínú àdúrà yẹn rí ògo Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, fi yòókù lẹ̀ fún Ọlọ́run. Fi yòókù lẹ̀. Ibi tí ó gbà yọ sí ọ yóò yà ọ lẹ́nu. Ibi tí ó gbà yọ sí ayé rẹ yóò yà ọ lẹ́nu. Ibi tí Ọlọ́run yóò gbà yọ sí ọ yóò yà ọ lẹ́nu. Ìwọ fi wọ́n ṣáà ti ní ìgbàgbọ́. Ìwọ tí ní ìgbàgbọ́, sọ̀rọ̀ rẹ fún. Ibi tí ó gbà yọ sí ọ, Ọlọ́run yóò gbà bí àyè ńlá yọ sí ọ. Ibi tó ò lérò yóò ti yọ sí ọ, tí ó sì mọ̀ pé ìwọ ni alágbára, tó mọ̀ pé òun ni alágbára nìkan. Ìwọ ṣáà ti ní ìgbàgbọ́ pé mo gbà ọ́ gbọ́ pé ọ̀rọ̀ rẹ yóò wá sí ìmúṣẹ nínú ayé mi. Mo gbà ọ́ gbọ́ pé ó bá mi ṣe gẹ́gẹ́ bí o ti sọ. Mo gbà ọ́ pé ó fún mi ní ayọ̀ tí ó sọ tó ṣèlérí. Gbà pé ó dá mi lóhùn. Gbà pé ó dá mi lóhùn níbi àyè ńlá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, mo gbàdúrà fún gbogbo èèyàn tí ń bẹ́nu àdúrà yìí o. Àdúrà yín kó gbà. Mo gbàdúrà fún gbogbo èèyàn tí ń bẹ́nu àdúrà yìí. Àdúrà yín kó gbà. Mo gbàdúrà fún gbogbo èèyàn tí ń bẹ́nu àdúrà yìí. Àdúrà yín kó gbà. Kí Ọlọ́run ọ̀run kó dá yín lóhùn. Kí Ọlọ́run ọ̀run kó ṣe fún yín. Kí Ọlọ́run ọ̀run kó bá yín ṣe. Kí Ọlọ́run ọ̀run kó gbọ́ igbe ẹkún yín. Kí Ọlọ́run kó fi ògo fún ayé yín. Kó Olúwa kó ṣe bẹ́ẹ̀. Olúwa ṣe bẹ́ẹ̀ lónìí. Olúwa ṣe bẹ́ẹ̀ lónìí. Olúwa ṣe bẹ́ẹ̀ lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, bá a ṣe ń gbàdúrà yẹn, mi à mọ bó ṣe ó wá sí mi lọ́kàn. Mi wá mọ bí mo ṣe wá lè ṣe o. Bẹ́ẹ̀ pé kó lè sọ̀rọ̀, kó lè sọ ẹ̀dùn ọkàn rẹ, kó lè fún mi kọ́ o. Mo ṣe lè bá mo ṣe lè sọ, bó o ṣe lè sọ nǹkan kan tí màá dẹ̀ rí ọ̀ tó ṣe lè bá mi sọ̀rọ̀ tí màá gbọ́. Bá a ṣe ń gbàdúrà yẹn, ó wá sínú ọkàn mi. Bóyá kẹ́ lọ sí Facebook, Àkókò Ayọ̀mí, @AkókòAyọ̀mí. Mi lórí o. Ok, pé at Facebook Àkókò Ayọ̀mí, at, okay, Facebook @AkókòAyọ̀mí. Mo rò bẹ́ẹ̀ o. Facebook @AkókòAyọ̀mí. Bóyá màá tún wò yín, bóyá jẹ́ bóyá later, bóyá màá wo mo ṣe lè ṣe. Ọ̀ mi ò mọ̀ bóyá line lè work, ṣùgbọ́n mi ò mọ̀ bí àwọn èèyàn ṣe, mi ò mọ̀ bóyá lè work. Ẹ jẹ́ kí n wo bó ṣe lè ṣe. But wọ́n tó bá wo ẹ, tó bá ṣe ṣe, ẹ kàn try, ẹ kẹ́ wo Facebook @AkókòAyọ̀mí. Tó bá tí bá rí kíní yẹn, tí bá rí ẹ o. Ṣùgbọ́n mo fẹ́ kó jẹ́ one on one. Ẹ kí mi fẹ́ bá máa sọ̀rọ̀ lọ́rọ̀ síta. No. Àdúrà yóò gbà. Ọwọ́ Ọlọ́run kó wà nù ayé rẹ. Ògo Ọlọ́run kó bú jáde.
Ẹwà Ọlọ́run kó farahàn látòní lọ lórúkọ Jésù. Ògo kó wú jáde. Ẹwà kó farahàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ire rẹ kó dé. Ire ayọ̀ rẹ kó wọlé tọ̀ wá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹ ká fọkàn, àdúrà yóò tẹ̀síwájú ní aago 6. Ẹ tó bá ṣe ṣe, tó bá ti wò ó, mo sì lè ṣe. Àyẹ́kẹ́ gbọ́ bẹ́ẹ̀ ṣe lè bá ṣe wá náà àdúrà ẹni kí ni ẹ wá sọ́kàn mi. Hallelujah. Pé mo mi mọ̀ nǹkan tọ́lọ́run fẹ́ ṣe, mi mọ̀ ẹni tọ́lọ́run fẹ́ bá sọ̀rọ̀. Hallelujah. Wọ́n pé ìyanu á ṣẹlẹ̀ nínú ayé wa. Ẹ ká sọ fún gbogbo èèyàn nípa àdúrà yìí. Gbogbo ẹ ká sọ wọ́n bá ṣe wọnú àdúrà yìí lọ. Mo ní nǹkan kí tẹ́ máa kọ́ ṣe. Ẹ bá ti wọlé, ẹ̀yin tí wà lórí YouTube yẹn, ẹ̀yin tí wà lórí fóònù, kẹ́ tó wà lórí, kẹ́ tó wọlé, lẹ́ti sọ fún àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni, ẹ sọ fún àwọn èèyàn, ó jìnnà ká sọ fún àwọn èèyàn, ká polongo ẹ̀. Áńgẹ́lì ò kì í ṣe, ìwọ náà ló ṣe. Áńgẹ́lì ò kì í ṣe o. Èèyàn tọ́lọ́run fi lé lọ́wọ́ ní òpolongo. Mo wá gbàdúrà fún wọn, àmì ńlá náà ayé rẹ̀ táyé ó rí ìtàwọn tó ti ń wọ̀ pé o lè pàgọ́ láyé. Ó tún kọ́lé alárinrin. Bẹ́ẹ̀ ni, ibi tán ló lè dé yẹn, ó jù bẹ́ẹ̀ lọ. Ohun tán ló lè ní yẹn yóò di yanturu. Bẹ́ẹ̀ ni, yóò dọ̀pọ̀. Ọ̀wọ́n yóò dọ̀pọ̀ nú ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni, kọ́lọ́n kó gbọ́ wá gbá lé ọ láti ọ̀nà ibi tó bá kọjá sí, ìyanu kó bú jáde ńbẹ̀. Ibikíbi tó bá wọ̀ lọ, kó bú jáde. Agbá Ọlọ́run kó yí ayé rẹ̀ ká ní orúkọ Jésù. Nínú àdúrà yìí, kó orí tiẹ̀ ṣe. Nínú àdúrà yìí, mo ní kó orí tiẹ̀ ṣe. Ah, nínú àwọn tí Ọlọ́run ó ṣàánú fún, nínú àwọn tó pé ẹ bá mi dúpẹ́, owó mọ̀ ti bọ́ sí o. Ẹ bá mi dúpẹ́, Ọlọ́run mọ̀ ti dá mi lóhùn. Ah, ẹ bá mi dúpẹ́, owó mọ̀ tí ìyanu mọ̀ ti ṣẹlẹ̀. Kọ́lọ́run kó ka ọmọ wọn. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Ajínigbé ò ní jírí ẹ gbé. Adìrín ò ní dènà eléyìí. Ah, eléyìí ó di dandan ni kó rí pàṣẹ rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o. Àdúrà rẹ ti gbà o. So mo fẹ́ kí àwọn kẹ́ tiẹ̀ Àkókò Ayọ̀ Mi, Facebook at Àkókò Ayọ̀ Mi, at Àkókò Ayọ̀ Mi. Mo rò bẹ́ẹ̀, Facebook at Àkókò. I think that will come direct to me. Hallelujah. God bless you. So aago 6 lágbára Jésù. Àwọn tó wà lórí YouTube yẹn, mo rò pé a lè chat lórí YouTube yẹn náà, mo ṣe ń wò náà. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n mi fẹ́ kẹ́ kọ́ nǹkan yín síta o. No, no, no. Ẹ jẹ́ ẹ má kọ́ síta. Ọ̀nà àrùn yín lọ. Ohun tó lè wá personal sí mi ni mo ń sọ. Mi fẹ́ kẹ́ kọ́ nǹkan yín síta. Àfi tó wọ́n mọ̀ pé bóyá kò ṣe nǹkan tó ń ṣe kí ni. Hallelujah. Àdúrà yín á gbà. Aago 6, aago 6, aago 6 lédè òyìnbó. Àdúrà ti gbà. Ó ṣé o Jésù.